Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Ṣe pẹ́ tẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Ìpìlẹ̀ tí mo wá fi lélẹ̀ léyìí, ó dúró lórí òtítọ́. Ẹ má ṣe rò pé a ò yẹ kúrò níbẹ̀, a dúró lórí òtítọ́. Ọmọládé ẹ̀yọ̀, ẹ̀kún fún ayọ̀, àfipínlẹ̀ lélẹ̀ lórí òtítọ́, àfipínlẹ̀ lélẹ̀ lórí òdodo. Ọmọ aládé gbogbo, ẹ máa kún fún ayọ̀. Ìpìlẹ̀ rere tí màmá wa mú àfilélẹ̀ ní èyí, ó dúró lórí òtítọ́. Ìtumọ̀ èyí tí ń ṣe wípé nílẹ̀ Yorùbá, ní ilẹ̀ Democratic Republic of Yorùbá, kò ní sí rìbá, kò ní sí mo mọ̀ ọ́ kí n tó ṣiṣẹ́, kò ní sí bàbá òkè, kò ní sí bàbá ìsàlẹ̀. Bẹ́ẹ̀ sì ni bí màmá ṣe sọ fún wa wípé orí òjò orí lọ. Ẹ̀yin ọmọ aládé, ẹ máa yọ̀, ẹ máa kún fún ayọ̀, kí a máa ṣe òtítọ́. Ìrọ̀rùn ti dé, ìfọkànbalẹ̀ sì ti dé, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa ṣe òtítọ́. Yóò dára fún gbogbo wa, yóò dára fún ilẹ̀ Yorùbá, yóò dára fún màmá wa MOA.
Tá bá rẹ́ni tó sì ń pera rẹ̀ lọ́ba nílẹ̀ Yorùbá lónìí, irú ẹni bẹ́ẹ̀ ń tanra rẹ̀ jẹ ni. Ìbá dára báyìí kírú ẹni bẹ́ẹ̀ lọ́ọ́ wá iṣẹ́ mi-ín ṣe, nítorí orílẹ̀-èdè tí wọ́n bá ti ń lo Republic kò kí ń ní ọba. Ní orílẹ̀-èdè wa sì rèé, ìyẹn orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá ni à ń jẹ́. Fún ìdí èyí, gbogbo ọmọ aládé, kò sí ohun tó ń jẹ́ ọba mọ́ nílẹ̀ Yorùbá, torí àparò kan ò ga jù kan lọ ní DRY. Kò sí èmi jù ọ́, ìwọ ò tó mi. Àti pé ìran Yorùbá ò pé méjì, ọ̀kan ṣoṣo ni wá. Ìpínlẹ̀ yòówù kí a ti wá nínú àwọn ìpínlẹ̀ méjèèje tó ń bẹ ní orílẹ̀-èdè DRY, bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ìbàdàn tó fi dé ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́, ìkan ni wá, torí orí ilẹ̀ àjogúnbá kan náà ni a jọ ń gbé, èdè Yorùbá kan náà ni a jọ ń sọ, àṣà àti ìṣe kan náà ni a jọ ní. Nítorí náà, ọmọ aládé, kò sí kíkọ ẹ̀yìn ọmọ Yorùbá síra wọn Tàbí dídá àìní ìṣọ̀kan lẹ̀ láàrin ọmọ káàárọ̀-oò-jíire nípa pé ìdílé kan ló ní ilẹ̀ Yorùbá. Nítorí lára ẹ̀ṣẹ̀ tó ga jù ní Democratic Republic of the Yorùbá ni àwọn nǹkan wọ̀nyí jẹ́. Torí àtìdílé Odùduwà, àtìdílé Ògún títí kan ìdílé Ṣàngó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọmọ Yorùbá kan náà ni gbogbo wọn.
Hùwà tó tọ́ ọ̀rẹ́, hùwà rere, ṣòtítọ́ o ọ̀rẹ́, ṣòdodo o. Bó tilẹ̀ korò, òtítọ́ la ó sọ. Ọmọ aládé, ẹ wá, mo fẹ́ pàkíyèsí wa sí bó ṣe máa ṣe pàtàkì tó láti jẹ́ olóòótọ́ sọ́lọ́run ọba tó dá wa, láti jẹ́ olóòótọ́ sórílẹ̀-èdè wa, Democratic Republic of the Yorùbá, DRY, àti láti jẹ́ olóòótọ́ síra wa gangan. Bí a bá wo ìrìn àjò òmìnira yìí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, a ó rí i pé orí òtítọ́ ni aṣáájú wa, màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá dúró lé lórí, èyí tó túmọ̀ sí pé aṣáájú rere ni wọ́n. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pàpà ni màmá ń fọ̀rọ̀ wọn ṣe. Kẹ́nikẹ́ni tó bá tabá kó ní tọ̀hún lọ tún bẹ̀ ṣe ni. Ẹ̀yin ọmọ aládé, kékulé wa kó gbọ́, kó yára lọ wí fún toko, kádàn wa ó gbọ́ kó tètè lọ rò fóòbẹ̀. Ìgbà ọ̀tun tá à ń wọnú rẹ̀ lọ yìí, ohun gbogbo tó máa bá wa wọbẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ lọ́tùnlọ́tùn ni tọ́jọ́ ń yọ. Bí a bá ń jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́, tá à ń jàǹfààní ètò ìlera ọ̀fẹ́, tómi tó mọ́ gaara tó wà lárọ̀ọ́wọ́tó wa, tá a tún jẹ àwọn àǹfààní, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àwọn ohun mèremère míì lọ́fẹ̀ẹ́. Ẹ jẹ́ á rántí o, àwọn elédè òkè ọ̀hún wọ́n ní to whom much is given, much is expected. Ká yára jáwọ́ nínú ìwà àbàjẹ́ ni o. Kọ́mọ aládé kó lọ mọ̀, ọmọ ìbílẹ̀ Yorùbá tó bá hùwà pálapàla ní Democratic Republic of the Yorùbá, DRY, ìlọ́po ìlọ́po ìyà tó bá tọ́ sẹ́ni tó bá hurú ìwà bẹ́ẹ̀ tí kìí ṣe ọmọ ìbílẹ̀ Yorùbá ni yóò tọ́ sólúwa rẹ̀. Kólúkúlùkù wa ká tètè tọwọ́ ọmọ wa bọṣọ, ká jẹ́ kí ìwà jìbìtì, ìrẹ́jẹ, wọ̀bìà, ìtàjẹ̀sílẹ̀, ìṣòwò aráàlú ní báṣubàṣu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó wọlẹ̀ sínú Nàìjíríà, kó sì má wá sírántí wa mọ́ títí láéláé. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá, DRY. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá lákọ̀ọ́kọ́.
Ọmọ aládé gbogbo, bí a ti ń pèrò sọ́kọ̀ tí a sì ń retí kí ọkọ̀ MOA, ọkọ̀ ìgbáyégbádùn tí kò lẹ́gbẹ́ yìí gbéra sọ láti bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ò le. Ẹ jẹ́ ká pinnu nínú ọkàn wa láti bẹ̀rẹ̀ sí hùwà oríkì ilẹ̀ wa, kí a má sì ṣe hùwà tako tàbí lòdì sí oríkì náà. Indigenous Yorùbá people, àwọn là ń kì ní ọmọ tí olú ìwà bí, tàbí ní kúkúrú ọmọlúàbí. Ọmọ ọkọ ni wá, ẹ jẹ́ ká jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn yòókù. Tí a bá wo àṣà àti ìṣe wa nípa ìbọ̀wọ̀ fúnni, ọkùnrin dọ̀bálẹ̀, obìnrin kúnlẹ̀, kí òbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò lẹ́gbẹ́ lórílẹ̀‐èdè àgbáyé. Ìwà àti ìṣe bí ewúrẹ́ kò yẹ ọmọlúàbí, àìgbọràn kò yẹ ìran wa. Òtítọ́ ni pé kí la ó jẹ, kí la ó mu ti sọ ọ̀pọ̀ wa dìdàkudà láti ilẹ̀ Ajíríyà. Ṣùgbọ́n Ọlọ́run ti wá ṣèyanu pé ohun tá ó máa jẹ, tá ó máa mu ti wà, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ti tẹ́ tábìlì sílẹ̀ níwájú wa lé ojú àwọn ọ̀tá wa. Aago wa yóò sì máa kún àkúnwọ́ sílẹ̀ láti ìgbà yìí lọ àti títí dé òpin ayé. Àmín. Ọmọ bíbí Yorùbá, ṣé ẹ rántí pé màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ọmọ lójú Elédùmarè tí Ọlọ́run fúnra rẹ̀ gbé iṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ àtúnkọ́ àti àtúnṣe ilẹ̀ wa lé lọ́wọ́? Wọ́n ti rọ̀ wá Láti jẹ́ àwòkọ́ṣe rere nípa pípa òfin mọ́ àti títẹ̀lé àwọn àlàkalẹ̀ àtọ̀runwá ní DRY. Màmá fi kún un pé ìjìyà tó pọ̀ ju ti àwọn olùgbé tí kì í ṣe IYP, Indigenous Yorùbá People, ni yóò máa wà fún ọmọ aládé tó bá ṣìwàhù tàbí ṣe àṣemáṣe. Ìtura àti ìrọ̀rùn ni fún ọmọ aládé tó bá gbé agbádá ọmọlúàbí wọ̀. Ká wá wọ aṣọ tuntun sórí ara tá a wẹ̀ tó sì mọ́, èyí mà ló dára. Àbùkù ni fún ẹni tó wọ aṣọ tuntun sórí ara èérí àti ìdọ̀tí láì wẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ẹ jẹ́ ká ṣègbélárugẹ àti ìpolongo ìwà bí Ọlọ́run, ká sì máa fi ìfẹ́ hàn sí ara wa bí a ti ń wọnú ọkọ̀ MOA yìí. Ìfẹ́ kúkú làkójá òfin. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ẹ̀yin tí Ọlọ́run gbé kọ́kọ́rọ́ ọkọ̀ yìí lé lọ́wọ́ láti darí ìtukọ̀, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ ó tukọ̀ yìí látúyè. Ọkọ̀ náà kò ní dànù láé. Àṣeyè tálákàn ń ṣepo lẹ́ ó máa ṣe o, ẹ ò ní ṣàṣetì. Ọmọ aládé, a kú ìgbáradì ojúmọ́ mánigbàgbé, ó ti dé tán, ká túyáyá ká túyàyà, fijó fayọ̀ kíkààbọ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá. Lẹ́yìn Ọlọ́run Elédùmarè, Yorùbá lákọ̀ọ́kọ́.